Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Ẹ̀wọ̀n ní ìgbà kan kìíní kan kìíní kan, eléyìí ò rí eléyìí lò. Pàṣọ kan rẹ ní fojú jọ́ mbẹ̀ yẹn ni, but ó sì sọ wọn point kankan. Ohun tí Pàṣọ ò fẹ́, ó sọ fún ẹ, má máa ká, má máa wá lọ́mọ́ mi, má máa ṣe bákan pẹ̀lú mi, fún mi respect tí mo deserve. Ó dẹ̀ fẹ́ fi kíní yẹn, ó fẹ́ fi gba ọ̀yàyà, wọ́n á fi ọ̀yàyà báyé ẹni jẹ́, òun lò ní currency lọ ṣe needful gidi. Yìí tó ṣe yìí, ara ẹ, body language ẹ gan kò lélẹ̀, òun gbọ̀n, òun gbọ̀n torí ẹ ó kíní ẹ ń ya Pàṣọ lẹ́nu. Tẹ́ bá wò bó ṣe ń wò mẹ́ẹ̀ pé ṣé ń ṣe pé bọ̀bọ́ yìí ó sògbàdì wá bá mi, tó ń lọ́mọ́ mi, tó ń fi kíní pa mí lára, tó ń ṣe kíní, Pàṣọ á máa wò bẹ́ẹ̀. Àwọn ò ní nǹkan kan o, àwa ganu làwa o, àwa bá ṣe bá yín ganu sí bẹ́ẹ̀ yẹn àti bá yín ganu sí ni. Currency, ohun tó ṣe yẹn, ẹ parí ìjà, àbòsí ni. Àwa máa sọ fún ẹ, Yorùbá làwa máa lo Ìbàdàn logo ọ̀ ń lò lọ́dọ̀ owó àwa. O lè máa bá Pàṣọ ṣe o, o lè máa bá Pàṣọ ṣe kọ́ máa kọ́ wọn fans máa sọ pé àwọn ti parí ìjà kínní. O máa bẹ̀, o máa bẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Gbogbo bọ́ wọn tó wà mẹ́ẹ̀ ṣe sọ pé dọ̀bálẹ̀ fún bàbá ẹ, ṣe kinní kan kinní kan, point yẹn hit ẹ lára, o ò fẹ́ kọ́ sọ gbogbo nǹkan yẹn, o ò fẹ́ kọ́ sọ bò, ó dẹ̀ fẹ́ parí ìjà. Ọ̀rọ̀ tí yóò tó nǹkan tí yóò yẹ kẹjọ settle, o sáré lo advan ẹ, o sáré lo avenue yẹn, o bẹ̀ sí fi kọlù, o wá ń orí pé market kò lè lọ, kò lè lọ. Àwọn kọ́kọ́ wà tó yẹ pé bí àlùbáríkà ni wọ́n, àwọn kọ́kọ́ wà tó yẹ pé bí àlùbáríkà ni wọ́n, torí ọ̀nà tó fi ṣe orí wípé Pàṣọ fẹ́ ran ọmọ tírí lẹ́dà yẹn lọ́wọ́, ìwọ dẹ̀ ń pera ẹ ní ọ̀kan lọmọ nìbàdàn. Eléyìí ó yẹ kó yẹ ká tún ganu sí o, but kíní yẹn tí mo yẹ rí yẹn, a gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sọ. So irú eyín náà pọ̀, irú yín ó pọ̀. Ìwọ̀nba tí rí tí bọ̀bọ̀ yẹn tó gbé sókè, òun ló fi di ẹni àbùkù lọ́dọ̀ ẹ̀. Tí rí tó gbé sókè, òun ni Pàṣọ fi di ìkà lọ́dọ̀ ẹ̀. Jẹ́ kí apology ẹ jẹ́ kó jẹ́ genuine. Tó bá tẹ́ ẹ bá wojú Pàṣọ níbẹ̀ yẹn, ojú ẹ̀ ò le, but ó nídìí àwọn nǹkan kan tó gbọ́dọ̀ sọ lẹ́nu. But tó bá yẹ bíi pé òṣùpá ni, òṣùpá máa jẹ́ kó yí ẹ straight wá. Tó bá fẹ́ bẹ̀, yóò bẹ̀. Tó bá ń bẹ̀, kó ra ẹ jáde. Má máa kó wèrè wá bá mi níbí, má máa kó wèrè wá bá mi níbí. Òṣùpá máa sọ fàkátì ni. Ṣùgbọ́n wọ́n fẹ́ wá lọ bẹ̀yàn, ohun tó lè ṣe ń lè Wàsíù Àyìndé, òwá fẹ́ wá máa ṣe lọ́dọ̀, ó fẹ́ máa ṣe lọ́dọ̀ Pàṣọ. Ó máa lọ jókòó jẹ́ ní bọ̀bọ̀. Kò yẹ kó tẹ̀sán kó fẹ́ bẹ̀ẹ́, torí ohun tó jẹ́ kó yé gbogbo public ní pé o ní nǹkan ọ̀wọ́n tó o mọ̀ tí Pàṣọ ò mọ̀ ló pọ̀. Àwọn ò bá yín dákun, bọ̀tí tó ṣe yìí, àwa máa bá yín sọ ni, àti à ń bá yín gbẹnu sí dáadáa. Òun náà mọ ẹ kinní kan náà rébù ni òní kinní kan kinní kan, owó kan kò sí kan. Òwá fẹ́ wá máa fi hàn fans, fẹ́ máa fi jà. Inú Fátímọ̀ lọ ti yọ fá. So ó jẹ́ ìtawà tún rí, ó jẹ́ ìtawà tún rí. Currency, bó bá jẹ́ pé o ṣì wà ní Mẹ́kà yẹn, ṣó rí the same particular video tó ń bẹ̀ tẹ̀, tó ń bẹ̀ fídíò yẹn, wàá sì bẹ Pàṣọ. Gbogbo jágajàga ọ̀rọ̀ tó ń sọ yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀. Àwa máa wà truthful pẹ̀lú yín ni. Àbòsí ló fẹ́ fi ṣe yẹn láti dẹ̀ lè fi mú point kankan ni.
A ti lọ bẹ̀ wọ́n gbà kan, kò tẹ́ wọn lọ́rùn. Ẹ̀bẹ̀ tó ẹ̀bẹ̀ kọ́ leléyìí o, torí tó bá fẹ́ fi ṣe láìfù èrè ẹ̀ kan, ẹ̀bẹ̀ kọ́ leléyìí. This is not apology. O kàn fẹ́ fi wá public kínní ni, eléyìí ń ṣe apology. Yìí náà, àwọn ọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀ yẹn gan kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ pé bí ọ̀rọ̀ apology. Ẹ àlàyé kò lóhun Wàsíù, kí ló kan tiẹ̀ pẹ̀lú Wàsíù? Ọ̀rọ̀ tiẹ̀ ló wá yanjú, kí n tiẹ̀? Ìgbà tó máa bẹ̀rẹ̀ sí gbé ẹ lọ́wọ́ sókè, ṣé ó mú ẹ dọ́dọ̀ Wàsíù ni? Ṣèbí wà tiẹ̀ lẹ ìwọ kan òun kan ni, kí ni ti tiẹ̀? O wá ń fi ọ̀rọ̀ tiẹ̀ o fi ń ṣe òwe fún Pàṣọ nke ọmọ ọmọ Wàsíù Àyìndé ni, ọmọ kínní kan ni, kí n tiẹ̀? Àbòsí tá a náà ní náà nìyẹn. Ìyá yín ló wà ní Dublin tó ń ṣọjọ́bì lónìí tí wọ́n ní yàn ń ṣọjọ́bì, àmọ̀wé wọ́n ní yàn ń ṣọjọ́bì, ká má mọ̀ pé odindi mọ́ni má ní orí Facebook ń ṣọjọ́bì. Ẹ́ TikTok ni wọ́n ti ń sọ fún mi pé ní mà ní mo ṣàkàntì ẹ̀ rí pé àwọn kẹran má jẹlé ibù gan àfàṣàlẹ̀ ọ̀rọ̀mù ọ̀rọ̀mù gan, òun gan ń jó báyìí, mi rí kéèyàn à wẹ́. Èmi náà fáyín o, ìyàwó tèmi náà fáyín o, ṣùgbọ́n ẹ̀gbọ́n ni ẹ̀, ó sì ń wù mí, ó sì ń wù mí. Àwọn dẹ̀ ló máa bú Àbíkẹ́, àwọn ìlú máa bú Àbíkẹ́ ẹ́, àwọn ìlú máa bú Àbíkẹ́. Bọ̀kánná lè wo orí ọ̀dọ̀ Láyọ̀ kó wo nǹkan tó wà níbẹ̀ ni bó ṣe crop ẹ̀, àwọn náà wò pé kí ni àwọn ń bú, kí ló ń bú Àbíkẹ́ fún, kí ló ń bú Àbíkẹ́ fún. So anyway, ohun tá a ní ká wá sọ fún Currency nìyẹn. Currency, o ò lọ bẹ̀bẹ̀ o, o ò dẹ̀ lọ parí ìjà, o lọ spice àbí báwo ni, o lọ yẹlẹ̀ wo ni láti mú point. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Thank you, bye for now.